Lọ́nà pa wípé kò rí bẹ́ẹ̀. Ẹkún táwọn yẹn ń sun nínú ilé wọn, ibi tí àwọn ọmọ yẹn wà lé ní àwọn tìyín náà máa lọ síbẹ̀, ẹ̀yin náà máa rí ìbànújẹ́ yẹn. Bẹ́ẹ̀ ló ṣe máa rí, torí pé fún kí ni èmi ò mọ̀ kíkẹ́ ẹ̀rọ tọrọ. Ọlọ́run máa fa ìjọba yín lẹ́ni, ìka máa kó níkà. Bíbélì gan sọ nínú ìwé Matthew, ó wọ nínú ìwé Psalm 23 verse 20 to verse 12, ó sọ níbẹ̀ yẹn wípé ìka máa kó níkà. Èmi sọ ní wákàtí àtọ̀ wípé ìka tó wà nínú Ọlọ́run máa fa ìjọba yín ya. Gbogbo ìjọba yín pátá Ọlọ́run máa fà ya. Ìka tó wà nínú yín máa jẹ́ kẹ́ ẹ ṣìṣe. Gbogbo ẹ̀dá tó wà nínú ibi tó ń takò sínú ìmọ́lẹ̀, ó máa jẹ́ kí ìkà tó wà nínú yín yẹn, iṣẹ́ ibi inú yín, ó máa jẹ́ kó tì yín ṣìṣe. Ẹ máa ṣìṣe níṣẹ́. Ọwọ́ ibi yín ó máa dojú ìjà kọ yín. Ọwọ́ agbára yín agbógun, kódà àwọn ọmọ tẹ́ ẹ̀ ń lò láti fi ṣiṣẹ́ ibi, àwọn ọmọ yẹn náà máa fi dojú ìjà kọ yín, torí pé bẹ́ẹ̀ ṣe sọ ọjọ́ on the 20/10/2020, ẹ sọ di ọjọ́ ìbànújẹ́, ẹ sọ di ọjọ́ ẹkún fún gbogbo àgbáńláyé. Àwọn tí kò kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà gan, tó jẹ́ another country, gbogbo wọn pátá ni wọ́n gbé, gbogbo wọn pátápátá ni wọ́n gbé ọ̀rọ̀ yìí, wọ́n sun ẹkún gan. Ẹ̀ president jọ ẹ̀ Turkey, omi gan ó fẹ́ lérò dòdò lójú ẹ̀, inú dùn, ó dùn, ó pariwo. Ẹ̀yin tẹ́ wá jẹ́ pé ìlú tiyín tiyín gangan tó yẹ pé wọ́n ti bí tán forí yan sọ sí, ẹ̀yin lè wá ń parọ́ pé kò rí bẹ́ẹ̀. Another country gan pariwo. Rihanna tí kò kì í ṣe ọmọ ìlú yín, òun gan pariwo, mi bọ́ lójú ẹ̀. Ká máa lẹ́yìn olórí burúkú mọ́ sáǹfààní tó yẹ pé ibi bí tẹ̀ wà ní ó pọ̀ ní yín kò ní lé níbẹ̀ yẹn o. Ẹ̀ lọ́mọ nílé, ẹ̀yin lẹ̀ tó wá ń takò àwọn ọmọ yín tí wọ́n yìnbọn pa, tí wọ́n ń jà nítorí ẹ̀tọ́ yín. Tó bá ṣẹlẹ̀ tó tí Nàìjíríà bá dára, ó máa kàn, ó máa kan èmi. Ìwọ tí wọ́n takú sí òkè òkun, tí wọ́n jẹ́ kó wọlé tán, threatening ìgbésí ayé ẹ̀, wàá free láti lọ sí ilé, wàá lọ dá okòòwò sílé. Okòòwò tó lọ dá sílé tí wọ́n gba tó ń gbẹrù lórí ẹ̀ ńgbà náà lọ́hùn, wàá ní àǹfààní láti lọ síbẹ̀, láti lọ jókòó, láti lọ jókòó tibẹ̀. Wàá káwọn ọmọ ẹ̀ lọ sílé, inú rẹ̀ á dùn, wàá láǹfààní, wàá rìn fanda, títì máa dùn. Lóòótọ́ kò sílùú tí kò ní títì ẹ̀, ṣùgbọ́n ti Nàìjíríà ti ju tí wọ́n ti pọ̀ jù, títì ìwọ ò dá. Ẹ wọ́n ń lù tí olówó ní country bomi. Nínú pandemic yẹn, wọ́n fún àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lóúnjẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n fún ní oúnjẹ ní time yẹn. Wọ́n á gbóúnjẹ lọ bẹ́ẹ̀ lómi ní ojú ọ̀nà ilé ẹ̀ ní gbogbo alárí nínú pandemic náà. Ẹ wá mú oúnjẹ wá kó pamọ́ sí ilé tiyín nìkan, ẹ kó pamọ́ sínú warehouse. Àwọn èèyàn dẹ̀ ń sunkún, wọ́n ń pariwo pé kò sóúnjẹ. Ẹ ń mú owó, ẹ̀ ń kówó sínú pósí. Àwọn aráàlú tẹ́ jọba lé lórí dẹ̀ ń pariwo pé ebi, ẹ lè fún wọn ní oúnjẹ. Ẹ̀yin dẹ̀ ń ra play, ẹ̀ ń ra jet. Ní nǹkan bá ṣe yín kéré báyìí, ẹ ti gbòkè òkun, lẹ ti lọ tọ́jú ara yín. Ẹ wá ní pé ká má sọ̀rọ̀, ká má ṣe, ẹ máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe orí burúkú káàkiri. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nírọ́ náà ń pa náà, ìbànújẹ́ yẹn máa ṣẹlẹ̀ sínú ilé yín. Ẹ pẹ̀lẹ́ o. Ká tó máa lọ, ká parí sí pandemic kó tó di pé ẹ ó máa ṣẹlẹ̀, torí Sanwó-Olú gan fúnra rẹ̀ gan, òun gan sọ̀rọ̀ pé ó rí bẹ́ẹ̀, ó ló rí bẹ́ẹ̀, ó sì tọrọ apologize, ó bẹ̀bẹ̀. Kò ní ìdí kí n tó máa lọ. Èmi láwọn àdúrà tèmi fẹ́ ṣe fún yín. Èmi dẹ̀ kọ́ ní ìfẹnusọ àdúrà yẹn, ẹni tó fẹnu ṣàdúrà toró láwọn ọ̀rẹ́ òun náà wà níbẹ̀.
Èmi Badru Matthew Olúwadámiláre, mo ń fi àkókò yìí ṣe àdúrà fún àwọn ẹlẹgbẹ́ mi, àwọn èyí tí mo mọ̀ àti àwọn ẹni tí mo kò mọ̀ tí wọ́n sùn nínú Olúwa nípa agbára àwọn ènìyàn ayé láti dá ẹ̀mí wọn légbodò. À ń bẹ̀bẹ̀, à ń fi ìrònú wa hàn láti ja ìjàgbara fún àṣeyọrí orílẹ̀-èdè yìí, ṣùgbọ́n ikú lẹ fi rọ́pò gbogbo ohun tá a ṣe fún yín nínú òjò, nínú oòrùn, kẹ́ ba lè dé ipò, nítorí pé a gbà yín gbọ́ wípé ẹ kò lè dà wá. Lóòótọ́, ẹni tó bá súnmọ́ ni jù náà ló ń dàyàn. Ènìyàn tí èèyàn ò bá fi ọkàn sí, òun ló máa ń ṣe alátakò ẹni.
Bẹ́ẹ̀ ni o.
Ó sì lè gbé ni ṣubú. Ẹ ṣé o, ẹ̀yin alágbára ayé. Ṣùgbọ́n ní òru gànjọ́ yìí, mo jáde ní ìhòhò, mo jáde. Gbogbo ẹ̀mí àwọn ènìyàn tẹ́ ti gbà, gbogbo ẹ̀mí àwọn tó ń ja àjàgbara, àwọn youth tẹ́ ti gbà, ah, akínkanjú ni wọ́n. Akínkanjú ò tẹ̀ kí ń sùn bẹ́ẹ̀. Wọ́n kú sójú ogun. Ogun lẹ pé o. Nítorí pé Bíbélì ní, ó sọ wípé kò sí ìsinmi fún oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Òun ni mo ti kà kí n tó bẹ̀rẹ̀ ohun tí mo sọ. Orí burial bàbá mi náà ni mo wà yìí. Kẹ́ lè mọ̀ pé ogun lẹ fà, ogun lẹ̀ ń wá. Ẹ pa ènìyàn.
Tó ń béèrè fún ẹ̀tọ́ rẹ̀ nítorí ẹ lágbára jù lọ. Àbí kí n tún sọ pé ẹ pa àwọn ènìyàn tí ń béèrè fún ẹ̀tọ́ wọn nítorí pé ẹ lágbára jù wọ́n lọ. Orí òkú bàbá mi ni mo wà yìí. Ó ní ìdí tí mo fi wà lórí ẹ̀. Ogun lẹ̀ ń wá, ìjà lẹ̀ ń wá. Gbogbo àwọn ẹni tó ní ọwọ́ nínú ikú àwọn arákùnrin yìí tó ń jàjàgbara fún orílẹ̀-èdè wa. Ah! Gbogbo yín ẹ̀ ní fara re lọ. Gbogbo yín ẹ̀ ní fara re lọ. Àyàfi bí mi ò bá jáde lóru ọ̀gànjọ́ yìí. Ajá tó ń gbó mọ ohun tó rí, èmi gan ò wá lásán. Mo pe ẹ̀mí àwọn ẹni tí ẹ pa yìí, mo ní mo pe ẹ̀mí wọn kó dìde kó máa bá yín jà. Gbogbo àwọn ẹni tẹ́ ẹ pa, tẹ́ ẹ dá ẹ̀mí wọn légbodò, kó dìde kó máa bá yín jà. Mo ní nítorí pé ẹ gba omijé lójú mi àti ní ojú àwọn olólùfẹ́ wọn pátá àti ní ojú àwọn tó jẹ́ àwọn ọmọ Nàìjíríà, nítorí pé ẹ gba omijé lójú àwọn ènìyàn. Ah! Ẹ máa gbomijé lójú wa o. Nítorí pé àlẹ́ bí àlára àbá àléèyàn àbá àlágbára. Ẹ̀ ń fi ebi pa àwọn aráàlú. Ẹ wo bọ́nà wa ṣe rí. Ẹ wo bẹ́ ṣe ń pa wá ní ojoojúmọ́. Suffering and smiling. A tẹ̀ tún tiraka láti rẹ́rìn-ín pẹ̀lú ìpinnu pé or pẹ̀lú hope wípé ẹ máa ṣe lọ́jọ́ kan, ó máa dára lọ́jọ́ kan. Ṣé ohun tẹ́ fẹ́ fi san fún wa ní? Ọ̀run á fi ẹkún san fún yín.
Àmín.
Ah! Àní ọ̀run á fẹkún san fún yín.
Àmín.
Àwọn òkú ọ̀run á fẹkún san fún yín. Gbogbo àwọn ènìyàn tí ẹ pa ní ọjọ́ tí òní, wọ́n á fẹkún san fún yín. Ah! Mo ti wọ ọjọ́ kejì, òru ọ̀gànjọ́ ni mo wà. Gbogbo àwọn ẹni tí ẹ pa lánàá, mọ́júmọ́ òní, wọ́n á fẹkún san fún yín. Ẹ̀jẹ̀ wọn á béèrè lọ́wọ́ yín o. Gbogbo yín, ẹ gbẹkún, ẹ gbomijé lójú wa. Ẹkún, òṣé, ìbànújẹ́, wàhálà, ìdààmú, ìpayínkeke, àìnífọ̀kànbalẹ̀. Ẹkún ní bí kún o. Mo ní gbogbo ohun tẹ́ ẹ fà ní ọjọ́ ní àná mọ́jú èní, ó ti fa ìbànújẹ́ sínú ayé yín o.
Àmín.
Bó bá ti ń dáa fún yín tẹ́lẹ̀, mo ní kò dáa fún yín mọ́ o.
Àmín, bẹ́ẹ̀ ni ó
Bó bá ti ń dára tẹ́lẹ̀, mo ní kò dáa fún yín mọ́ o. Gbogbo ohun tẹ́ ẹ fà ní àná mọ́júmọ́ èní, àbí tẹ́ ẹ ti ń ṣe fún wa látọjọ́ pípẹ́ wá, tá à ń yíra, tá a sì tún fagbára rẹ́rìn. Mo ní ẹ jèrè ẹ̀, àwọn ọmọ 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 yín á jèrè ẹ̀. Bíbélì sọ pé àwọn bàbá jẹ èso àjàrà, ẹ̀yin sì ń kan àwọn ọmọ. À, ohun tẹ́ ẹ gbìn ni o. Kẹ́ tó lọ, ẹ jẹ. Àwọn ọmọ yín á tún jẹ ńbẹ̀, àwọn ọmọ ọmọ yín á tún jẹ ńbẹ̀. Ohun tẹ́ ẹ bá fẹ́ wá ṣe fún mi, ẹ wá ṣe o. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, àṣẹ Ọlọ́run.
Yóò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ó sì ṣe rí títí ayé àìnípẹ̀kun. Àmín. Àti gbogbo ẹ̀yin ọmọ òṣì tí wọ́n rán níṣẹ́, kẹ́ máa kọ̀kọ́ kúkọ náà, kẹ́ máa kọ̀kọ́ kúkọ káàkiri gbogbo orí news tí wọ́n ń gbé ká, kán máa sọ pé first news ni, irọ́ náà ń pa kiri. Ẹ bó ṣe máa jẹ́ tiyín náà nù yín. Àtẹ̀yìn yóò sì tẹ́ jókòó sínú òkùnkùn, tẹ́ ń tàbà sínú mọ́lẹ̀, tẹ́yìn náà ń pa tó jábí amọ́ niyín. Ẹ bó ṣe máa rí fún yín náà nìyẹn, ó máa rí bẹ́ẹ̀ fún yín ni. Ẹ máa retí ọjọ́ ẹ̀san. Ẹ̀san bọ̀. Ṣe bẹ́yìn lálágbára yé? Ẹ̀yin ni agbára àti ipò tó wó wà lọ́wọ́ yín tẹ̀ lè fi rán owó níṣẹ́. Owó wùyẹ wà lọ́wọ́ yín, ẹ lè rán níṣẹ́. Ẹ máa jókòó sínú àbẹ́tẹ̀ yẹn, dẹ̀ máa rán owó níṣẹ́ pé ó yẹ ẹ lọ bá mi ṣe nǹkan báyìí fún ẹ, lọ ṣèkà fún ẹ. Máa retí òjò ẹ̀sìn yín náà sú dẹdẹ. Ṣe nígbà tí òjò ẹ̀sìn yín bá rọ̀, èmi á fi yín rẹ́rìn níjọ́ náà báyìí pé sọ wá tán yín àbí ò tán? Aláṣejù borí bomi ń gbóná, ó tán bí ò tán o. Èmi ò wá sọ fún yín pé ó tán ní díẹ̀ fún yín. Ẹ wà á rí wípé kì í ṣe pé èmi ò sọ fún yín pé gbogbo bí wọ́n ṣe jó ilé àbí gbogbo nǹkan tó bàjẹ́, mi ò lódùn mọ́ mi nínú. Ṣùgbọ́n ẹ̀yin lẹ pé ṣoṣo, ẹ dẹ̀ rí ṣoṣo. Agídí inú yín, tẹ́ ẹ bá ṣe èèyàn tó yẹ kí ẹ ṣe sọ́rì, tẹ́ ẹ bá hùwà tí ò dáa, Tó yẹ kẹ́ ẹ ṣe sorry, ẹ ṣe yẹn dẹ̀ tó máa wá kẹ́nìyẹn máa wá ṣe sorry fún yín, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ sí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin lẹ ṣe youth tó yẹ kẹ́ ẹ dìde, kẹ́ ẹ address wọn dáadáa, kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ pé ẹ̀yin ọmọ mi o, ẹ má bínú, àmọ̀pá àti wrong bí o, a máa wá fún yín lésì yín, ẹ fún wa nígbà díẹ̀. Àwọn ọmọ náà kì í sọ̀dẹ̀ àpònú, á dà yín lọ, àmọ̀pá ti dó, ẹ wá dákẹ́, ẹ sọ̀rọ̀, ẹ tún wá ń tẹ ìkà, ẹ tún wá ń ta òkò, ẹ tún wá ń ṣe ibi ní kọ̀kọ̀, ẹ ń ṣe, ẹ̀yin wá ń lọ pe sójà kan lọ máa yìnbọn fáwọn èèyàn, ẹ ń fún àwọn ọlọ́pàá ní order láti máa shoot èèyàn. Ojú mi báyìí, nígbà tí mo rí fídíò kan, ojú mi báyìí ni mo fi rí fídíò yẹn. Ó yin fún man, ó yin fún ẹnìyẹn ní ilẹ̀ báyìí po ìbọn yìí ò ran ẹni tí mò ń sọ yẹn, mi fẹ́ máa tún play ni. Ó tún dìde, nìyẹn tún ti ṣe wúrúwúrú, ó tún wá lọ sí ẹ̀yìn, ó tún fún un láti ẹ̀yìn po, ọmọ yìí ò tún mí, ó tún ṣe wúrúwúrú, ó kàn gbé fún un ní àti àmùjẹ ni. Ẹ wá ní wọn pààyàn, tá bá tún fẹ́ pààyàn ńkọ́? Tá bá tún fẹ́ pààyàn ńkọ́? Ẹ já play Sanwó-Olú tiẹ̀, ọ̀rọ̀ tó ń sọ láàárọ̀ inú.
We went to the hospital.